Ìkúnlẹ̀ abiyamọ o, èèyàn 10 kú, 10 míín fara pa nínú ìjàm̀bá ọkọ̀ ńìlọrin. Béèyàn bá jorí ahun, kò sí kó má sunkún tó bá rí bí ẹran èèyàn ṣe já wẹ́lẹ́wẹ́lẹ́, tó sì rí báwọn òṣìṣẹ́ aláàbọ̀ ojú pópó, ìyẹn àwọn òṣìṣẹ́ Federal Road Safety Corps (FRSC), ṣe ń fa òkú àwọn kan yọ lábẹ́ mọ́tò nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ tó wáyé ní nǹkan bíi aago 6 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù kìíní yìí, lágbègbè Iyemọja, Oko Olówó nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Aláròye gbọ́ pé mọ́tò akérò Toyota Hiace kan ló lọ́ọ́ kó sábẹ́ tirẹ́là Volvo kan. Lásìkò tí dẹ́rẹ́bà ọkọ̀ akérò náà ń sáré ló lọ́ọ́ kọ lu tirẹ́là ọ̀hún tó sì fa kí ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò. Lára àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ tó ní ká fi orúkọ bo òun láṣìírí tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé ó ṣeni láàánú pé àwọn èèyàn 10 ni wọ́n kú tí 10 míín sì fara pa yánnayànna nínú ìjàm̀bá ọkọ̀ ọ̀hún ní nǹkan bíi aago 6 àárọ̀ ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Eré burúkú tí ọ̀kan lára àwọn dẹ́rẹ́bà ọkọ̀ méjì ọ̀hún sá bọ̀ ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ọkùnrin 15, obìnrin mẹ́rin àti ọmọ kékeré kan ló wà nínú ọkọ̀ ọ̀hún. 10 fara pa gidi nínú ìṣẹ̀lẹ̀ náà nígbà táwọn ọkùnrin márùn-ún, obìnrin mẹ́rin àti ọmọ kékeré kan kú lásìkò ìjàm̀bá yìí. Ẹni yìí fi kún un pé gbogbo àwọn èrò tó farapa nínú ìjàm̀bá náà ni wọ́n ti kó lọ sílé ìwòsàn ìjọba jẹ́nẹ́rà tó wà nílùú Ìlọrin, nígbà tí wọ́n tún kó gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn yìí kan náà. Gbogbo ìgbìyànjú wa láti kàn sí alūkkóró àjọ FRSC nípínlẹ̀ Kwara, Ọláyínká Básáǹbù, ló já sí pàbó títí dìgbà tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.